Ẹ̀ṣẹ̀ àfojúdi, èyí kò yàn kà sí, ọ̀kà sí pé níṣí, ọ̀kà sí wí èṣe nǹkan kan. Ó kó bá ní o, égbèwù lọ́rùn ọ ni, ó tu ní sí o, ó dojú ọ ní àbò orílẹ̀-èdè, ó da ibolẹ̀ níwájú ọ̀tá rẹ̀. Ẹ̀ṣẹ̀ òkú gbù, ẹ̀ṣẹ̀ kọ̀nìyàn á lérí kí a léka, kí a tàka, pàápàá kí ṣe bá a sí Ọlọ́run Olódùmarè. Ó yóò ṣe ni ní jàǹbá ayérayé o. Lónìí, ó dá lórí Fáráò. Ó jọba kò jẹ́ pé ló gba tẹ́rẹ̀, ọkọ tẹ́ jọba, ọkọ tẹ́ jọba débi pé agbára rẹ̀ ré kọjá orílẹ̀-èdè Íjíbítì, orílẹ̀-èdè àmúlégbè àyíká ayé ògbẹ́ ẹni, òun lọ nìyẹn mọ̀ sí ọba grade 1. Ní Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 2. Ibẹ̀ ló ti nàka o sí ẹ Mósè nínú ìgbéraga rẹ̀. Ìṣe ìjólúwa gan. Ó wí sí mi lójoojúmọ́. Ìṣe Olúwa ń gan. Ẹ́ máa torí tẹrẹ̀ jẹ́ ìyẹn ọmọ Ísírẹ́lì lọ kí ìyá sí nínú aginjù. Ọní bá béèrè ọ̀rọ̀, ọ̀nà láàyè. Ọní bá fẹ́ rágbára Ọlọ́run, òun náà là á mójú winá rẹ̀. Fáráò ọba ni o, ṣùgbọ́n ẹ ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ̀ṣẹ̀ àfojúdi, Ọlọ́run mọ́jọ nìyàn ṣẹ́, ó ti ọ́ ni, ó ti bọ́ ṣọ̀lọ̀. Lùgbà kọ́nìyàn mọ̀ọ́mọ̀, kọ́ mọ̀ wí ń o, òmọ́lẹ̀ ni, ọ̀fẹ́ yá ṣe lòdì sí. Kọ́ mọ̀ wí ọ nìkan dárúkọ rẹ̀ ni, alágbára ayé àtọ̀run, oníṣẹ̀dá kété ọ̀nìyàn, ọmọ mọ̀ fẹ́ tàpá sí. Lọ́ìtọ́, Bíbélì wí Ọlọ́run sí ọkàn Fáráò le. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ ṣe tọlọ́run o. Ọ̀rọ̀ nìkan ní í ṣe pẹ̀lú Fáráò fúnra rẹ̀. Wọlé kó ayé rẹ̀. Olòmíì àìkété wa kó ayé sójú ọ̀nà. Àìkọ́ Ọlọ́run bá mọ̀ fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run méjì, Ọlọ́run mọ̀ ọkàn ẹ̀dá. Nǹkan Ọlọ́run kan máa ń ṣe ni pé á fún ọ láàyè, á fún ọ láǹfààní láti ṣe òfẹ́ ẹnu rẹ̀. Torí pé ó mọ̀ pé kó bá ṣòfẹ́ ẹnu rẹ̀ ni, wàá sì yìn rẹ̀ kọ́kọ́ lébẹ̀. È ṣe pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ pa Fáráò run. Ṣùgbọ́n ọ̀nà kan yàn sí ni àìṣò ká kọ́kọ́ jẹ Fáráò. Ẹ̀mẹ́ Fáráò kan ní lórí oyè. Lóògbà kan yan Jósẹ́fù, ẹ̀kẹ́ aṣọ gbàkejì o lórílẹ̀-èdè. Gbàkejì yìí dè ti kú, èyí kan jẹ lẹ́yìn rẹ̀ dè ti kú. Fáráò èyí bá o, òun fún ara ẹ̀ léyàn wí orí òun là sọ tẹ́lẹ̀, ohun burúkú kò tí a ṣẹlẹ̀. Ó béèrè lọ́wọ́ Mósè tó ń fẹ́ mọ̀ ìṣe Ọlọ́run gan. Kò fẹ́ kí mi gba ohùn rẹ̀ gbọ́. Béèrè láàárín ọ̀nìyàn náà ló ní bá o. Èèyàn ojúgbà mi, èèyàn ojúgbẹ́ mi ló gbà mọ́rìn. Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ àtayín. Àmọ́ ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, à ń ṣàtakò rẹ̀. Gbàmúrè á ṣe mí bí àbẹ́mẹ̀ ńláńlá ni. Ṣé ra àwọn mọ̀ wí Ọlọ́run jẹ̀dá lọ? Ṣé ra àwọn ti gbàgbé pé ukú láì tí súnkú gan? Àrèsàn òun ni àbúrò ukú. Káìsàn lásán bá ṣọmọ ọ̀yàn lóṣù 3, ló gbà mọ́rìn. Kọ́ bá mọ̀ ṣọ́ra, á pe Ọlọ́run lọ́gá. O, kéèrè tí ṣe ṣe, kò jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló gbà mọ́rìn. Yan ọmọ ènìyàn, àtọ́níkàwé, àtọ́níkàwé kò jẹ́ pé kúrúǹtù ni. Àyàn fẹ́ gbọ́. Àyàn kọ́nikọ́ni ké mo ní ọ lọ́ra lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bá ti san káwí Fáráò tẹ́tí líjọ̀nì láti gbọ́, láti mọ̀ kí Mósè ṣàlàyé kó wí ìṣe Ọlọ́run gan-an, kó wí kí mi jẹ́ ẹ lọ, kí ìyá sì mí ní aginjù. Bóyá Mósè bá gbìyànjú láti ṣàlàyé wo Fáráò wí ọní o nínú ijọ́ 6 péré lè dá ọ̀run àtayé. Bóyá Mósè ìbáyọ̀ ṣàlàyé hàn pé nípa agbára rẹ̀, lórí ìrù kò rí, òkun kò rí, òjò kò rí, kété kẹ́ láyíká rẹ̀ àtúwọ́ fúnra rẹ̀ gan-an, kó oyún rẹ̀ kó ti dénú èyí rẹ̀. Bóyá Fáráò, bóyá ẹ̀ bá gbọ́ ọ̀dánilẹ́kọ̀ọ́ ni. Ẹ̀ṣẹ̀ àfojúdi, èṣù àyèyè.
Kọ́ bá gbé ọ ẹgẹṣẹ ayíyán, ó yẹ kó yẹra rẹ o. Kọ́ bá tẹ̀tẹ̀ rẹ sórí okùn, ó yẹ kó mọ̀ wí òun yóò já ṣubú. Ó lépa ìran ọmọ Ísírẹ́lì o títí dé ibi kò fúnra rẹ̀ kò ti ṣègbé. Ṣé ìwọ náà rí bí Fáráò lóní bá kété bí kan bá ti dá ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ lójú tẹ̀rẹ̀ bí ẹni pé kan ṣàríyànjiyàn irú èyí kì í ọmọ ṣùkúrù kan ń ṣe kan ràwé ẹ ọ̀nì bá lè borí. Wọ́n yóò ṣe kó mú ajẹ́ kó a ṣàríyànjiyàn pẹ̀lú rákọ̀yà wàásù rere Ọlọ́run ikọ̀ ọ́, ká a sọ nípa ọ̀gbàlà ọkàn rẹ, ìjọba Ọlọ́run, kó a sọ nípa iṣẹ́ rere àti wípé ìwọ gan fúnra rẹ ìwọ dáa jù náà kẹ́ ń wàásù nì. Mo ti gbọ́ dáadáa rí lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀rọ̀ ni kò wí pásítọ̀ ṣọ́ọ̀ṣì ń wí ọ́ ní burúkú ni òun kàn yà kó lójú gan wí àá òun kì í ṣe gan, èmi gan kì í máa ṣe pásítọ̀ mi yóò ṣe èyí torí bá yẹ sọ Ọlọ́run. Ló gba àmúrin à èmi ní tèmi à tẹ̀rẹ̀ yàtọ̀, ṣùgbọ́n torí pé èṣù tàn ẹ́ jẹ bí kọ̀nà gbàlà rẹ̀ yà inú ìjọ kẹ́hìn à nìkan jẹ́ pé ó yẹ kán ti gbọ́rọ̀ Ọlọ́run àdìtíran sí ọ̀rọ̀ ṣe Ọlọ́run. Àfojúdi ló ṣe àwé ó dẹ̀ yóò kó bá ní ó yóò pa ni sí ọ̀run àpáàdì. Ṣé wọ́n gan ọ̀rọ̀ Ọlọ́run àbí orúkọ Ọlọ́run fúnra rẹ̀ lọ ẹ̀ gan? Wàá ṣe òkè tó nǹkan wàá kọ́ bá jẹ́ pé lọ ẹ̀tọ́ Ọlọ́run lórí ìtẹ́, wàá kọ́ Ọlọ́run yà ọ́ lárọ, wàá kọ́ Ọlọ́run gbárùn rẹ. Mo kọjá àyè rẹ o, torí pé kọ́ bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ kó rí kọjá láàárín agbami, wàá fẹ́ sásọ̀tún ẹ̀ á sọ̀nà, wàá fẹ́ sásòsì ẹ̀ á sọ̀nà. Bọ́ọ̀nà ṣe dí mọ́ Fáráò nìyẹn o, léyìí ni o, àti kẹ̀kẹ́ rẹ̀ o, àti ọmọ ogun rẹ̀ o, àti kékeré akọ gbẹ́kẹ̀lé kọjá kó bá ti ṣọ́ bèyí sí wọn, àìkàn bẹ̀rẹ̀ sí alépa ìyẹn ọmọ Ísírẹ́lì ṣúṣúṣúṣú ní kété wọn run dànù. Ẹ̀ṣẹ̀ àfojúdi èṣù àyèyẹ. Mo wí tèmi o, ọ̀rọ̀ mímọ́ Òjó lórúkọ mi, ọmọ Àbálábìtán.